Tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni, tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni. Tiwa ni sáà yí, ẹ dákun lọ́jọ́ kó jẹ́. Ẹ̀yin ló lànà wa ló lò ní Olúwa ló lọ́la. Ó tiwa ni, èé tiwa ni. Tolúwa nílẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀, kálukú ló lẹ̀tọ́ tí ilẹ̀ tolúwa fi fún wa. Sún fún mi jòkó láyé ẹ̀fọ́ kì í lẹ̀ fọ́ láwo. Tiwa ni o, àjọ níní ẹ̀ tiwa ni, ee tiwa ni. Tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni, tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni. Tiwa ni sáà yí, ẹ dákun lọ́jọ́ kó jẹ́. Ẹ̀yin ló lànà wa ló lò ní Olúwa ló lọ́la. Ó tiwa ni, èé tiwa ni. Bẹ́nìyàn méjì kọ́lé tira wọn, àlà ni ó fi ilẹ̀ hàn. Kì í jẹ́ ti bàbá tọmọ kó má tiẹ̀ láàlà. Àjọ ní a máa di wàhálà bá ò bá tètè pín kíá. Nǹkan mi ni ó sàn ju nǹkan wa lèyí o. Ìwọ̀fà dáwọ́jọ yá ìyá ní jẹ. Tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni, tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni.
Pọ́ìntì ẹ̀rọ kan lélẹ̀.
Wow.
Báyẹn kò bẹ̀rẹ̀ sí wẹ̀ mí mi ò tiẹ̀ mẹ́ni mo ní.
Kí ló ń ṣe ẹ́? O wá fẹ́ mu àbí? Sọ Ọlọ́run ló ní tẹ̀lé ẹ. Tí màá tẹ̀lé ò bá mu. Ní nǹkan táàbùrọ̀ ẹ fojú lásán kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
Ọ ẹ ṣe ṣàánú fún mi.
Ó mà terrible o. Tí ó bá ṣe pé onítọ̀hún yẹn gan ya ìka, ó fẹ́ ṣe ìka deliberately. Ṣé aago 11 pẹ́ jù láti rìn ni? Níbi tó mọ̀ pé àwọn èèyàn ń lọ wọ́n ń bọ̀ tó wá ń wẹ̀wẹ̀ òṣì tó ń wẹ̀wẹ̀ orí burúkú síbí.
Èmi kò tiẹ̀ mọ̀ pé kò dáa. Alẹ́ mi mọ̀ pé kò dáa ni bàtà tí kò dáa ti ní máa yẹn máa ti ní kó jẹ́ ká tọ́ màá ká máa lọ, mi ò mọ̀.
Wo, anyway, nǹkan tó máa sọ fún ẹ ni pé you need to stay alive láti pé ká wá àbúrò ẹ. Bó ṣe ń ṣe yóò help ẹ o. The only thing tó máa sọ ni pé bóyá ká wọlé kan sí méjì sí mẹ́ta, àwọn ará àdúgbò ń bí ká speak wọn. Ó ṣeé ṣe kán bá wa rí.
Àwa kí n rí ni o, kí n rí ni o, kí n rí ni o.
Ga o.
Ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ sórí ẹ, a máa wá a máa rí gbàbí ṣe sọ fún ẹ yẹn. Báwo la ṣe lè rìnrìn wa o?
Ẹ bá wọn ará àdúgbò lọ́lọ́lọ́ bá wọn sọ.
Ní sùúrù jàre à.
Jamiu, kí ló ló tún ṣe mọ́tò sí?
Wọ́n bọ́ǹsì náà tó paná mọ́ mi lọ́wọ́ mi mọ́.
Ó pa mí.
Ẹ jẹ́ kí n
Tèmi pẹ̀lẹ́ ṣùgbọ́n.
But gbogbo kíní yìí kò right. Normally kẹ́ tó jáde láàárọ̀, ó yẹ kẹ́ check gbogbo nǹkan tó wà nínú mọ́tò bóyá ó ń ṣiṣẹ́ dáadáa. Gbogbo eléyìí mi ṣáà like gbogbo system òbí báyìí.
Tèmi, is it not mechanical fault? Ó máa ṣe tó ń sìn.
Ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́. Oyin ayé mi káráyé má fi kóró sí ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Bọ́mọ aráyé ń gúnyán eérú, ẹlẹ́dàá má jẹ́ ń bá wọn jẹ. Bọ́mọ aráyé ń ṣe bẹ́ẹ̀ rọ̀fọ̀, má jẹ́ kán pín kó kàn mí o. Ẹlẹ́dàá mi má gbà bọ̀dé, má jẹ́ ń fagolo ṣẹ̀ṣọ́. Àkísà ò dára lọ́rùn ọmọ ènìyàn. Bàbá bọ́ṣọ èérí o kúrò lọ́rùn mi. Ilé ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà ṣe kíá because ibi tí mo ti wà gan, ó dàbí ìgbà tí mo wà ní oven.
Oyin ayé mi káráyé má fi kóró sí o.
Wọ́n máa ṣàánú wa náà yìí.
Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí.
Pẹ̀lẹ́.
Check. Check.
Kí ló ń tún máa fọ ọkùnrin ni wọ́n?
Check. Lona.
Jẹ́ ká kúrò bíbá, jẹ́ ká kúrò.
Flona. Ọmọ kí mi jẹ, ọmọ kí mi jẹ, ọmọ kí mi jẹ.
Dá ọ̀dẹ̀ dúró. Ló là lò fún lè fa àyà. Ó ṣàmọ̀ ló pọ́n ló jẹ́ òwò bóyá mo lè dùn. Mo wá used to ìwé jẹ́ ká kúrò bíbá yẹn.
Dahoro, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́. Oyin ayé mi káráyé má fi kóró sí o, ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Bọ́mọ aráyé ń gúnyán eérú, ẹlẹ́dàá má jẹ́ ń bá wọn jẹ. Bọ́mọ aráyé ń ṣe bẹ̀rọ̀ fọ̀, má jẹ́ kán pín kó kàn mí o. Ẹlẹ́dàá mi má gbà bọ̀dé, má jẹ́ ń fagolo ṣẹ̀ṣọ́. Àkísà ò dára lọ́rùn ọmọ ènìyàn. Bàbá bọ́ṣọ èérí o kúrò lọ́rùn mi. Ilé ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́. Oyin ayé mi káráyé má fi kóró sí o, ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Ó ṣìkà tán, ó tẹsẹ̀ mọ́rin, ó ṣe ebi tán, ó ṣojú kókó. Kò tiẹ̀ bẹ̀rù ọba tó dá wa sáyé. Ìránṣẹ́ ikú pọ̀ láyé, má jẹ́ wọ́n ó jẹ fún mi. Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Ilé ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́. Oyin ayé mi káráyé má fi kóró sí o, ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Abiyamọ ayé o, ẹ tẹ́wọ́ àdúrà, aráyé ò ní dàrú aṣọ èyí fọ́mọ wa. Abiyamọ ayé o, ẹ tẹ́wọ́ àdúrà, aráyé ò ní fi irú ilé yìí ṣe lé ọmọ wa. Aráyé ò ní dánmọ wa ṣìbáṣìbò. Ilé ọlá mi o. Ilé ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má di ìbànújẹ́. Oyin ayé mi káráyé má fi kóró sí o, ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re.
Ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Ẹ pẹ̀lẹ́, ṣẹṣẹ àti òun lògùn yín ṣá. Ẹ rà wọn, mo alright. Ẹ ṣe mà, ilẹ̀ ṣe jù. Bọ́lájí, pẹ̀lẹ́ ṣó ti gbọ́.
Ẹ ṣe gan.
Báwo dẹ̀ wá lára ẹ̀ ń sìn?
Ṣe gan ni.
Bọ́lájí, jọ̀ọ́ má bínú pé mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ ẹ. Kí ni nǹkan tí ó ṣe ẹ́ níjọ́ yẹn àbí kí ni nǹkan tó ń rò tó fi wà carried away tó fi wo ìgbà tó ti léwájú mọ́tò?
Mi tí ẹ lè sọ pé nǹkan pàtó báyìí ló ṣe mí. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí mo mọ̀ ni pé mo níṣòro. Yes. Torí àwọn parents méjèèjì ọ̀sán kan òru kan láàárín lè rí wọn mọ́. Wọ́n dágbére fún apá wọn jáde ní wọ́n padà wọlé. Títí dèní táwọn wí, wọ́n kú ni, wọ́n rùn ni, a lè sọ ibi tó wà. Eléyìí tó wá mú gbogbo ẹ̀sùn mi gan bẹ́ẹ̀ ojú tí àbúrò mi lọ, the only sister tí mo ní, òun nìkan ló kù mọ́ gẹ́gẹ́ bí ẹbí. Ìṣe ló lọ́kọ́ mẹ́rin bí eré bí àwàdà tó ṣe bí òní gángangan
Oh,
Wọgbó ni. Kò síbi tí mi tí wá sí. Ìrònú ìgan ló wá mú mi rò pé páyépáyé gan ló ń ṣèyàn. Ó bẹ́ẹ̀ kéèyàn kú gan ju gbogbo wàhálà tí ọkọ tẹ̀ fẹ́ sí.
Bọ́lájí, it's okay. Ah ah. Mo fẹ́ kí nǹkan kan yé o. Kò sí béèyàn ṣe máa wà láyé títí ẹ̀ ní bá wọn. Eléyìí ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Afúndẹ́rù bá gbọ́rọ̀ wọn ni. Sórí gbogbo nǹkan Ọlọ́run máa fi ń dán wa wò ni. Ó máa fi ń dán gbàgbọ́ wa wò ni. Ìwà nífẹ̀ẹ́ kó bara jẹ́ bó ṣe ń bara jẹ́. Àdúrà tá a kàn máa gbà ni pé àtàwọn òbí ẹ̀ tó sọnù, àtàbúrò ẹ̀ náà tó ń jọ́gùn fún tó sọnù, Ọlọ́run á fún ẹ rí ṣó ti gbọ́. Pẹ̀lẹ́. Ìgbà tí èmi àti ọ̀rẹ́ mi ń bọ̀, la yà ní boutique la ní ká bẹ̀rẹ̀ àwọn aṣọ kọ̀ọ̀kan torí mo mọ̀ pé lè láti dọ̀tí wa dẹ̀ ní ìdàtí fún
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà ẹ̀ ní irú tèmi báyìí.
Bọ́lájí pẹ̀lẹ́, aṣọ yẹn dẹ̀ máa fi tẹ̀ gan. Torí size ẹ̀, dédé size ẹ̀ lára. Àmọ́ má worry. Ọ̀rẹ́ mi sọ pé ó máa help ẹ. Lágbára Ọlọ́run, èmi náà nǹkan tí n bá rí, èmi náà máa fi help ẹ lágbára Ọlọ́run. Àá dẹ̀ ṣọ̀rẹ́ ara wa kalẹ̀.
Ọ̀nà àǹtí, ẹ lè jọ ẹ máa ṣe mí fọkàn fún mi. Ṣe rí ọ̀rẹ́ mi ní tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀ láti wà wọ́n yá tí máa wà mí. Màá kọ́ ní kẹjọ tó lọ kẹ́ bá mi pè é. Ẹ jẹ́ fún mi fún nọ́mbà ẹ̀. 08065757312.
All right, no problem. Á pè tá a bá ti ń lọ sí.
Báyé ń gúnyán eérú, ẹlẹ́dàá má jẹ́ ń bá wọn jẹ́. Bẹ́ẹ̀nìyàn ṣe bẹ́ẹ̀ rọ̀fọ̀, Elédùà má jẹ́ bá wọn jẹ́.
Pípèrè.
Ìkà ò fẹ́ ká gbélé ayé rárá. Ṣé ẹ rí bí wọ́n ti ń ṣọmọ òkú ọ̀run? Elédùà gbà mí o, ilẹ̀ ayé ń yọ̀ o.
Kí ló tún máa fẹ́ lọ́kùnrin ni wọ́n?
Abiyamọ ayé o, ẹ tẹ́wọ́ àdúrà, aráyé ò ní dàlú aṣọ yìí fọ́mọ wa.
Lona. Jẹ́ ká lọ bí báyìí, jẹ́ ká. Lona. Ọmọ kí mi jẹ, ọmọ kí mi jẹ, ọmọ kí mi jẹ. Dá ọ̀ dẹ̀ dúró.
Abiyamọ ayé o, ẹ tẹ́wọ́ àdúrà, aráyé ò ní fi
Ẹ mọ̀ kan, ẹ jẹ́ ká máa gbé lọ church wa.
Ìyẹn náà better.
Aráyé ò ní dánmọ́ wa ṣìbáṣìbò. Ilé ọlá mi o, ilé ọlá mi, kó má dà oró. Ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi, kó má di ìbànújẹ́. Oyin ayé mi, káráyé má fi kóró sí o ọ̀rọ̀ mi, jẹ́ ó já sí re. Ìjì ayé jà tó tán kò gbé kùkùté. Omi ayé wọ́n yanrìn kò rà àpáta wá o. Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ní pẹ̀kún rẹ̀. Tough times don't last, but tough people do. Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí ire ọlá mi, kó má dà oró. Ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi, kó má di ìbànújẹ́. Oyin ayé mi, káráyé má fi kóró sí o ọ̀rọ̀ mi, jẹ́ ó já sí ire.
Síbẹ̀síbẹ̀ jùlọ náà, ẹ̀yin náà la máa kí, la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé bó lójú ẹ̀ tí ẹ̀yin bá gbà pọ̀ ló ń lóyún fún wa, kí la máa wí? Ẹ ṣé gan ni, I'm very very happy o. Ẹ ṣé gan ni. Ọlọ́run máa ṣàpamọ́ dọ̀tun.
Àmín Jésù. Kò sí ẹ̀dá alààyè kankan tó gbọ́dọ̀ gba ògo Ọlọ́run fún ara ẹ̀. Mm-mm. Ọlọ́run ló ń ṣiṣẹ́, kì í ṣe àwa. Kódà kì í ṣe olùṣọ́ àgùntàn tí a gbé iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́ ní orí ìjọ yìí. Ta ló lè rí bí n pé kó sọ wípé ó ti ní ọdí oríire? Àmọ́ nígbà tí Ọlọ́run dẹ̀ máa bẹ́yìn náà ṣe, Ọlọ́run ṣì yín níyè, ó jẹ́ kẹ́ ẹ mọ ojúbọ Ọlọ́run alààyè láti sọ wípé inú ìjọ ẹ̀mí mímọ́ òun lẹ fẹ́ gbé wá. Tó bá jẹ́ pé kì í ṣe pé ẹ gbé wá sí inú church, kó jẹ́ pé bòmíì òun lẹ gbé yà, àbí kó jẹ́ pé ẹ fẹ́ fi ẹsẹ̀ lé àbí nǹkan kan tọ̀, ó dá mi lójú pé ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀ má yọrí síbi tó yọrí sí lọ́jọ́ tèmi. Àmọ́ kinní kan wá ní o, Bímpé, má gbàgbé ọ̀rọ̀ àjọsọ láàárín èmi pẹ̀lú ẹ o. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló wà tó jẹ́ wípé ibi tí ogun wọn ṣẹ́ dé, ibẹ̀ ni wọ́n kálelúyà gbàgbé ẹ̀ sí. Ẹ máa bá mi tẹ̀ mọ́ Bímpé létí. Bímpé ò gbọ́dọ̀ yan àdúrà lódì o. Kó má kẹ́yìn sọlọ́run, kó má bọ́ Ọlọ́run ẹ̀ jà o. Kó rántí wípé Ọlọ́run yẹn náà ló rí nígbà tó wà nínú ìṣòro. Torí pé tí kì í bá ṣe Ọlọ́run ni, ó ṣeé ṣe kó má bọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn. Torí nígbà tá a mú mi rìnrìn àjò ẹ̀mí, ohun tá a fi hàn mí nínú ẹ̀mí ni wípé ó ṣe alábàápàdé nǹkan kan, ó ṣàgbákò láti fojú kó nǹkan kan tí ò yẹ kéèyàn ṣe kòńgẹ́ ẹ̀ rárá. Ṣé mọ àwọn tó wà nínú ayé tó máa ń ṣe oríṣiríṣi bíi máa wẹ̀wẹ̀ sí koríta, bíi máa gbẹ́bọ káàkiri láàjì yẹn. Èyí mò ń fi yé mi wípé nǹkan tí Bímpé fojú kó nìyẹn, ìyẹn ló fa tí kò fẹ́ ní ọdẹ orí. Àmọ́ Ọlọ́run fi yé mi wípé ogun náà ti di ṣíṣẹ́, kò dẹ̀ tún ní gbérí mọ́ ní
Àmín, àmín,
Àmín.
agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni alàgbà. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé ẹlẹ́rù ó ti forí ara ẹ̀ gbé. A dúpẹ́ fọ́lọ́run.
Ọjọ́ mi lè ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ayérayé Ọlọ́run ìyanu,
Mímọ́, mímọ́.
Kábíyèsí bàbá.
adúpẹ́ dúpẹ́ aláyọ̀ àfìyìn fún yín. Adúpẹ́ Ọlọ́run májẹ̀mú torí pé ẹ̀yin lẹ̀ ń jọba ní orí òkè yìí. Adúpẹ́ torí wípé ẹ̀ ń jẹ́ Ọlọ́run nínú ayé wa ní gbogbo ìgbà. Mo yàn ọ́ lógo Ọlọ́run torí wípé ẹ tún jẹ́wọ́ ara yín nínú ayé ìránṣẹ́bìnrin tí ṣe Bímpé yìí. Adúpẹ́ Olúwa torí pé gbogbo ogun pátápátá lẹ ti bá wa ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Mo gbé yín ga Ọlọ́run nítorí pé ogun náà tún gbérí mọ́ nínú ayé rẹ̀. A ó máa yìn ọ́, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi Olúwa wa ní a gba àdúrà. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ó yá méje. Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Ẹ ṣé gan ni.
Ẹ kú àdúrótì wa. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè pé how far pẹ̀lú ọ̀rọ̀ aṣọ tèmi àti yín.
Nínú kò dúró láti gbọ́ èsì tàbí kó padà wá rí mi.
Màá dúró.
Ẹ ṣé gan ni mà.
All right, ọ̀run á túbọ̀ jí gbogbo wa o.
Ẹ ṣé gan ni mà.
Kó dẹ̀ máa wá sí church o, má gbàgbé gbogbo ọjọ́ ẹ̀sìn o.
Ẹ ṣé gan ni o.
All right, my dear.
Màá wá sí ẹ̀sìn parí oṣù ní ọ̀la torí pé kí ni gbogbo àdúrà tí mò ń gbà tí bá ti wá sẹ́sìn parí oṣù yẹn, Ọlọ́run máa ń gbàdúrà mi, so mi ò ní pa á jẹ lọ́la, ṣẹ gbọ́ mà.
Máa retí ẹ.
Ṣé máa bá mi lẹ́nu mọ́tò?
Ẹ máa bá yín nínú mọ́tò. Ẹ dúró dè mí.
Ẹ rà mọ́, ó jàre ìyá mi.
Mo ní àwọn tí mo béèrè lọ́wọ́.
Ní sẹ́rẹ̀yìn aráàlú èkó gan-an wàhálà yín pọ̀. Ẹ tún jẹ léwé jẹ ewé sílẹ̀.
Ẹ kọ́ tiẹ̀ lè fi mọ ibi tó ń bọ̀ ni.
Kí ni tí a bá ti pẹ́ra wa lábàá ní bá ti fẹnu sọmọ wọn máa tẹ̀lé mi bọ̀ ni.
Ẹ ó tì o. On the 6 ni ta fẹ́ ṣe, ẹ̀yìn á ti dé látọ̀ ní 5.
On the 5 lèmi ò ti dé.
Aṣọ tá a mú rè. Àwa mọ iye àwọn tó máa fẹ́.
Wọn náà wọ́n rà.
Bí mélòó ni ká kó wa?
Aṣọ gidi ni kò lè bó.
Bọ́ọ̀lù ẹ ṣe wá mọ̀.
Mo ṣe fẹnu kàn án yóò ti korò lẹ́nu mi. Àpò 10 àbí?
Àpò 10 ni.
2,000 náà dá. Ọlọ́ba ọmọdọ́rọ́ ọdún 6 àbí?
Ẹ on the 6. Ẹ ǹlẹ́.
Báwo ni ìyá ọ̀bẹ̀rẹ̀ ẹ wá ọmọ wọn. Ọ̀dà ìyàwó bọ̀dá mi tọmọ wọn wà ń lu ìbò bọ̀dá mi tí mo sọ pé kú ọ̀dà ọmọ wọn fẹ́ ṣe wedding.
Ok, ẹ pẹ̀lẹ́, kú múra mà, ọjọ́ àpò láyọ̀.
Ṣé ọ lọ?
Má lọ, má lọ, mi má ìbò.
Ọ máì èbó pọ̀ ọ̀dà àmọ́ lọ́dẹ̀. Oníkan ní ọ̀rà Méjì mo tún mú lónìí o, ìyẹn máì. All right. Kí ni? Wọ́n máa kó bá kí ni tiẹ̀ báyìí? Yá tèmi sọ̀rọ̀ ẹ o. Kí ni? Alárè yẹn ti ń yá ọgbọ́n tó tún ṣèbò àbí tára ẹ̀ ọ̀bà yáyọ̀ mọ̀ ṣèbò ó ní ìmáì all right. Òde ògbé tiẹ̀ dénú.
Kí n gbélé ilẹ̀ fẹ́.
Bá ń gbélé aláàánú ara Samaria ń bẹ lára rẹ tá a máa bẹnu jẹ́ lọ́dọ̀. Tí nǹkan mi ò sí lára rẹ báyìí? Wò má ba ọjọ́ ayọ̀ tèmi jẹ́ o. Ọ̀dì sí ìṣàbí.
Five ni kí n
All right. Ìmáì.
Ẹ máa kú rè.
Ah, mọ́mì, ẹ dẹ̀ kú palẹ̀mọ́, ẹ kú ìnáwó náà.
Ọ̀gá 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 ọ̀gá.
Ẹ káàbọ̀. Ẹ rà mà.
Bàbá ọkọ mi ńkọ́?
Wọ́n wà, àlàáfíà náà wà. Àwọn náà ń bọ̀. Wọ́n kàn ń ṣe sọ́ọ̀tún sósì kó lè dáa náà ni.
Dáadáa.
Mọ́mì, gẹ́gẹ́ bí nǹkan tí ọkọ mi sọ fún yín nígbà tẹ́ wá sọ́dọ̀ wa, dókítà sọ fún wa pé gbogbo ibi tá a bá ti ń lọ ká máa mú wọn jáde. Wọ́n ṣàṣọ fún wa pé ìjọ kan èyí àwọn aṣàṣọ ṣá.
Ọlọ́run kò sí ní tó lè ṣe o. Àwọn ọmọ yín náà lè dé.
Mọ́mì.
Àwọn ọmọ yín náà lè dé.
Ìyá ọkọ mi, ẹ̀dẹ̀ káàbọ̀, ẹ kú náwó, ẹ̀dẹ̀ kú palẹ̀mọ́. Mami, mọ́mì mi, mọ́mì, mọ́mì, mọ́mì mi, mọ́mì mi ni. Kí ni? Àti Tẹ́mi, àti Ṣọlá, mọ́mì mi ni, mọ́mì, daddy ńkọ́?
Kí ni problem ẹ? Ó dẹ̀ máa ń ní mi lára.
Mọ́mì mi ni, mọ́mì, mọ́mì, èmi bí pé ni, mọ́mì, daddy ńkọ́? Daddy, daddy ńkọ́, mọ́mì?
Gbogbo ẹ̀jẹ̀ wò mí, kí ló ṣe gẹ́ yìí náà? Kí ló fún mi lọ? Kí ni gbogbo náà fẹ́ sí?
Aráyé ò ní dàrú aṣọ yìí fọ́mọ wa. Abiyamọ ayé o, ẹ tẹ́wọ́ àdúrà.
Hello, bọ̀dá mi. Èmi ni, mo ti rí mọ́mì.
Irú ilé yìí
Mo ti rí wọn, mo ti rí wọn lọ́dọ̀ àwọn àti Tẹ́mi nílé wọn. Mo ti rí wọn. Ẹ máa bọ́ sí sísì. Àwọn àjọ wà bẹ́ẹ̀ ni. Ẹ máa bọ́ sí sísì, ẹ má pẹ́ o. Ẹ má pẹ́ rárá. Mọ́mì wà bí.
Ó má dà
Ok.
ọ̀dẹ̀dẹ̀ ayọ̀
Mọ́mì, mọ́mì mi ní ìdá tí ń wọ́n wọn. A sọ fún yín pa àwọn àti Tẹ́mi.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Oró sí o ọ̀rọ̀ mi.
Ẹgbẹ́ mi ọ̀rẹ́ tèmi, ìbílẹ̀ ní gbogbo náà wà. N kò ń bí.
Ìjì ayé jà tó tán kò gbé.
Mú mi, mú mi, mú mi, mú mi.
Omi ayé wọ́n yanrìn kò rà àpáta.
Ilé yín, ó yá, ẹ mú wọ bí.
Bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ní pẹ̀kún rẹ̀. Tough times don't last, but tough people do. Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí ilé ọlá mi. Ó má dà
Mami, ẹ dúró, ṣé ó possible kó jẹ́ pé àwọn ni mọ́mì àwọn Bọ́lájí ni?
Òun náà la jọ ń wò yìí. Àmọ́ ọmọ yẹn ó ti dàgbà ju kó má dáyé ẹ̀ mọ́. Ṣé tiẹ̀ wá rí ẹni tó ń pè ní ìyẹn yìí kò gbádùn. Ní bí etí yẹn kọ́, òun bóyàn jẹ, òun àtàláṣe wọn. Mo fẹ́ jẹ́ kó mọ̀ ọ̀rọ̀ mi. Èmi bá lọ́dọ̀ àbúrò bàbá yín ni o. Bó ṣe ń wò bí olúndùn ló ń wò yìí. Wò yẹn yọjú sáwọn tó ń sọ̀rọ̀.
Jẹ́ kí mi lọ kó àwọn ẹrù wa nínú mọ́tò ṣùgbọ́n.
You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever.
Mọ́mí, ẹ máa bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀, bọ́ síbẹ̀.
You are Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are married today. You are married forever. You are married today. Tomorrow no more. You are
Sọ̀rọ̀ ìtọ́jọ́ mẹ́ta.
Ṣé kò lè ṣá?
Kò le.
Ṣé kò pẹ́ ìyá àti bọ̀dá mi jà?
Àtọ̀ àwa já mi, àwa dúró sílé, màá tí wàá bá yín ẹ̀ mọ̀ mí, màá tí wàá já bá yín. Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni. Ṣe rí ọ̀rọ̀ tẹ́gbọ̀n yẹn sọ lẹ́ẹ̀kan ní ilé tán sọ pé ẹ wá gbowó, ẹ wá gbowó ṣáṣá. Ìyẹn mo ní kí n bá yín sọ wípé owó ọjà yín ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ̀yin náà ẹ mójútó. Ṣó ti yé yín? Kó yé di pé ẹ̀ ń wá ẹ̀ ń wá wọ́n sọ̀rọ̀ gbogbo àti wọ́n yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, ó ń ká èmi gan lára. Ṣó ti yé yín? Tó bá yẹ pé àwọn ọmọọṣẹ́ tẹ̀ gbà síbẹ̀ wọ́n bá ń ṣòwò yín bákubàku, ẹ jókòó ti nǹkan yín tàbí kẹ́ ẹ láwọn yẹn lọ kẹ́ gbà mí. Tó láwọn ọmọ tá à ń gbà sí ṣọ́ọ̀pù tẹ máa rí yẹn, àjẹjọ lóhun lọ lọ́pọ̀lọpọ̀ nù wọn. Ẹ̀yin mo ní kí n bá yín sọ pé kẹ́ ẹ bójútó ọjà yín o, ṣẹ́ ẹ bínú.
Kí ló ṣe ìyá ọkọ mi? Ìyá ọkọ mi. Ọmọ mi rẹ̀. Ọmọ mi rẹ̀. Ọmọ mi rẹ̀. Bí pẹ́ dà. Gbígbẹ́ dà. Bí pẹ́ dà. Bí pẹ́ wà ní. Ojú mi. Bàbá yín dà. Bàbá yín kọ́. Ẹjọ́ lọ. Bàbá Bọ́lá mi. Ẹjọ́ lọ ní. Bàbá Bọ́lá Jésù.
Ẹ jẹ́ kó dòmọdé lọ.
Ẹ kí ló ṣe ìjọba?
Ẹ bá mi fẹ́ má jẹ òkú ẹ jọ.
Bàbá yín dà. Níbo ni bàbá yín wà?
Anybody really
Àwa ọ̀dọ́ wa lẹ́wà, àwa là ń tọ́jú.
Àwa ni. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀
Èmi tí mo mú ẹ wá ní. Nígbà tọkọ yín ṣaláìsí la mú yín sọ́dọ̀.
Ó ti kú.
Bẹ́ẹ̀ ni sọ̀hún èyí sọ bẹ́ẹ̀. Mo èyí sọ bẹ́ẹ̀. Irọ́ irọ́ ọkọ̀ rẹ̀ mẹ́jẹ̀rẹ́.
Ọlọ́run àrùn ẹ létí.
Ẹ ṣe pé bàbá ó ti bàbá yín ti kú, bàbá Bọ́lájí.
Ọlọ́run kò fọ̀run. Ọlọ́run kò fọ̀run kẹ́ wọn. Kò fọ̀run kẹ́ wọn. Ó ti sọ títọ́ tí.
Bọ́lájí.
Ó ga o. Ó ga abiyamọ abiyamọ.
Bọ́lájí.
Tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni, tiwa ni o, tiwa ni o, tiwa ni o, tiwa ni.
Ẹ ẹ rí i pé nǹkan náà ni mò ń sọ. Kò possible. Ẹ̀gbọ́n yín ò lè gba lónìí kó má sọ fún mi. Ẹ wo bẹ ṣe ń wò mí, kò sí nǹkan kan tọkọ mi ṣe tí mi mọ̀. Gbogbo nǹkan tó ṣe àjọ ṣe ni. So kò sí nǹkan tó jọ, kò gba lónìí kankan. Ẹ má jẹ́ kí n tàn yín.
Wẹ́ ìwé mọ́lẹ́ka wá ní gbogbo dájú kàdí tó ń jò títọ́ mú. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọkùnrin ọkùnrin gbà mí kéèyàn máa dákẹ́ ni. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó fẹ́ ká fi sùúrù ṣe é. Torí òkun kì í wó ruru káwa ruru. Mo fẹ́ ká fi ara balẹ̀ kẹ́ lọ wọlé dáadáa torí ó lè yẹ pé bọ̀dá mi gbà lóhùn kò jẹ́ kẹ́ mọ̀. Ẹ̀dẹ̀ wọn kọ́rọ̀ tó wà lẹ́yìn tí ń bá tara bọ̀ tán, tí ń bá tara bọ̀ tán, ẹ̀ ń fà mí, mi ò ní ṣe é fà wú. Torí ẹ̀ máa fẹ́ kẹ́ lọ wádìí ẹ̀ dáadáa ká tó gbégbèsè.
Ẹ wò mà.
I know what I'm saying. Mi ì dẹ̀ ní tanra mi. Ẹ̀gbọ́n yóò gba lóhùn kankan. I imagine. Nǹkan tí mo rí nínú document tó kó wá ni pé èmi náà sign. Lótìtọ́ mo rí signature yẹn tó jẹ́ tèmi, but mi ò sign anything. Àmì ìlé sign kí n má mọ̀ náà. Ọkọ mi ò lè gba loan kí n má mọ̀ kó má sọ fún mi. Ẹ wo yọkọ mi ní tán yìí, kò sí nǹkan tó jọ ọ́.
Ẹ mú ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi kan ti pé wọ́n mi fún ara mi, mo bá wọn sọ, mo tẹ̀ wọ́n dáadáa pé bóyá lóòótọ́ ni gbogbo nǹkan tó ń wà nílẹ̀ yìí, but wọ́n ní kó máa yé mi pé kò sí nǹkan tó jọ, wọ́n ṣe ń sọ fún yín náà sọ fún mi náà tí ẹ yé mi.
Wẹ́ Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe. Èmi kàn ṣáà mọ̀ pé ẹ̀ṣẹ̀ kò ń ṣe lásán ṣá.
Ẹ mummy, sọ̀rọ̀ mo fẹ́ bẹ̀ yín ni pé mo fẹ́ lo mọ́tò yìí.
Mọ́tò tiẹ̀ kọ́.
Ọmọ ayọ̀ àṣírí alpha. Mo ó ní fault lánàá ní ilé ìjọ.
But tí bó ló lọ by this time, ṣé ò wá go ni?
Mo fẹ́ lọ sí birthday ọ̀rẹ́ ọmọ mi.
But ó ṣáà máa padà sílé ìlàlẹ̀.
Mi ò tí ì lè assure yín yẹn.
O ò tó bẹ́ẹ̀. Òun láti padà sílé ìlàlẹ̀ ìtẹ̀mí nìyẹn.
Mọ́mí, nítorí tí màá make sure pa tètè padà mọ́.
Shut up! Òfòrígbálẹ̀ ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Tí ẹ̀kọ́ ṣọ́kọ̀ nìwọ yìí. Òun tẹ̀lé ọkùnrin ṣoṣoṣoṣo kiri látàwọn tó ti wọnú lẹ́yìn wa, wọ́n bu ẹ̀wọ́n yàrá bẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìkún ẹbí ẹni kún ẹran. Òtún láyà kó bá tẹ̀jẹ́ ọmọ mi lóbìnrin lọkùnrin gbé wá sílé bẹ́ẹ̀, ojú àwọn àti láti wá sí láti jẹ́ kí ìyá yẹn rí òun. Bí àlọ́ ṣe fẹ́rẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ mo rí ẹ kíṣìn mi tó wọlé tó ń jáde bẹ́ẹ̀. Gbá ẹ̀ sí ẹ̀ lójú tì mọ́. Gbé ẹ̀kọ́ sọ̀rọ̀ ń bí yín, o tún lánàá gbàgà ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Màámi, màámi, ah, màámi.
Màmá mi bí kọ̀kọ́ kọjá rẹ, ṣáà tó jókòó jẹ́ bí àlejò ni. Èmi ò mọ̀ kú mọ́ra o. Bẹ́ẹ̀ ni màá parọ́ ẹ̀ gbogbo ayé ọmọ wa tó ń wù. Wọ́n lè ṣe máa ń mi, ṣé ọmọ pé ní àrè ìrìn orí burúkú lórí kiri, èèyàn kan lélẹ́yìí.
Màámi, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n jọ tó lọ.
Ẹ wò bàbá ọkọ mi, ẹ má jẹ́ kí n tàn yín o. Nǹkan tí mọ́mì bá yín sọ ọ̀rọ̀ gidi ni o. Ṣé mo Yorùbá ní ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kì í rìn dé òru. Tí yín náà sọ fún yín, ìjàpá kéèlè làpá kéèlè ń gbé. Àwọn bí yín dáná o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má máa rìn dé òru. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ yẹ ẹ gbọ́dọ̀ pẹ́. Ẹ ti gbọ́. Mọ́mì, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ìyọkọ mi. Ẹ jẹ́ kán gbé mọ́tò jáde lẹ́yìn, wọn ò ní ṣe irú ẹ̀ mọ́.
Tí o tẹ́yìn náà máa sọ nìyẹn. Ẹ tẹ̀ dá mọ́tò mi padà, o ti bá ọkọ̀ tí mo sọ kọ́ kó dẹ gbọ́dọ̀ ṣe mọ́tò mi kó tó gbé padà síbẹ̀.
Ṣe òní fún àwọn ọmọ mi wálé kó bá mi wọ̀ gbòòrò.
Àwọn onílé òun onílé òsì bíi tiẹ̀, ìwọ ló ń wọ̀ gbọ́rọ̀ kiri, wọ́n yìí máa kú ẹ̀kọ́ lọ́gà.
Ọlọ́run.
Ó dàárọ̀ mà.
Ẹ̀kọ́ sì lọ gbé lọ kí yẹn lé àwọn olódàárọ̀.
Bàbá ọkọ mi, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
Wọ́n yìí máa kú ẹ̀kọ́ lọ́gà tó bá yá fúnra màá fẹ̀ lọ́lọ́pàá lọ́wọ́, màá ní kọ́ yìnbọn pẹ́ dànù.
Ọlọ́run.
Ẹ̀yin náà rí níyẹn ọmọdé yìí kọ́ máa wà kọ́ máa kọ́ máa kọ́ kiri, ẹ̀wọ̀n ọmọdé ní pẹlẹbẹ ọmọ tá a sí tó gbélé lé lọ́wọ́ yìí.
Lọ́ọ̀yà, bó ṣe jẹ́ ni mo ṣàlàyé fún yín yẹn. Mi lè parọ́ fún yín.
Àwọn madam,
Sá.
gbogbo nǹkan tẹ́ ṣe lálàyé fún mi, gbogbo ẹ̀ pátá ni mo ti gbọ́. Wọ́n tún nǹkan tó rú mi lójú lórí ọ̀rọ̀ document tó wà níwájú mi ó pọ̀ gan-an. One, signature yìí ni mò ń wò yìí. Then ti tọkọ yín tó jólóògbé tó jẹ́ bàbá àwọn ọmọ yín, tí wọ́n náà ni mò ń wò yìí. Ètò wa jẹ́ pàbàmbarì ẹ̀, madam, document yìí kò yàtọ̀ sí èyí tí wọ́n gbé wá bá mi ní last time tí mo kọ́ rí.
Lọ́ọ̀yà, ṣe rí báǹkì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Kò sí nǹkan kan tèmi àtọkọ mi ní í ṣe pẹ̀lú báǹkì yẹn. A open account síbẹ̀ yẹn. A ní account kankan náà débi pé a máa lọ gba loan. Báǹkì tèmi àtọkọ mi ń lò gangan, a gba loan bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé èèyàn mẹ́ta kan ni ò ṣe parọ́ fún? Dókítà tó máa wòyàn láìsàn, téèyàn bá fi nǹkan tó ń ṣe parọ́ fún, ó fẹ̀mí ara ẹ̀ wéwu ni. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, agbẹjọ́rò tó máa gbàyàn jáde nínú wàhálà tí wọ́n bá parọ́, ó tanra ẹ̀ jẹ ni. Bẹ́ẹ̀ ni kéèyàn wá ní pásítọ̀ tàbí àfáà kó má jẹ́wọ́ ọ̀rọ̀ fún, ó fi ilé ayé ara ẹ̀ tàfàlà ni. Lọ́ọ̀yà, ẹ ṣàánú mi, mi lè parọ́, ẹ gbà mí, ẹ wò mí ṣe láàánú. Gbogbo properties ọkọ mi, ẹ bá mi gbà pẹ̀lú àwọn ọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ ní jìyà, ẹ wo nǹkan tó tọ́ sí i, ayé
Ò ní gbà lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Àánú ni kẹ́ ẹ fi gbà mí.
Ṣe rí nǹkan tó rú mi lójú jù náà rẹ̀, lẹ́yìn tí mo gba document ní last time, mo ní láti lọ sí bank, mo lọ verify. Àwọn nǹkan tí mo bá pàdé ń bẹ̀ náà tún wà ń bí i.
But lọ́ọ̀yà, mi ò parọ́ fún yín. Bó ṣe jẹ́ ni mo ṣe sọ àlàyé fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mo ti gbọ́ tí
Ìbàjẹ́ ò ní kàn yẹn, gbà mí.
Mo ti gbọ́ tí yín, madam.
Ẹ má jẹ́ ìyà ò jẹ mí gbé.
Mo ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ṣé rí gbogbo àwa tí a jẹ́ agbẹjọ́rò, à ń gbìyànjú ni. Ọlọ́run ọba nìkan ló fún mi ṣe. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ àti làálàá yín lórí ọ̀rọ̀ properties ọkọ yín, pẹ̀lú mi jí ojú yín, Ọlọ́run á jà fún yín. Ẹlẹ́dàá àwọn ọmọ yín náà á dẹ̀ jà fún yín. Ojú òní tiwa. Èmi á gbìyànjú, pàápàá jùlọ tàbá ní ká wo ibi tí àgbà kanra ṣe ti inú tèmi tó jẹ́ ìyàwó mi, inú yẹn náà á dùn tí mo bá lè kẹsẹ̀ jáde lórí ọ̀rọ̀ yìí. But ẹ ní láti fi fáìlì lẹ̀ fún mi.
No problem.
Ẹ fi àwọn document lẹ̀ fún mi. Ṣé ti tó bá tún ṣe ń jẹ́, màmá get back sí i, máa jẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí wàhálà.
Ojú mi tí ọkọ yín ò ní bàjẹ́.
Thank you very much, ma. All right, ma. Yeah, I take care, ma.
Ẹ ṣé sà. Yes, sir.
Ẹni tí ẹ sọ pé ó gba bank loan ní bank wa ń bí báyìí, mi ò rí traces wọn lórí system, mi ò dẹ̀ rí traces wọn lórí bank account.
Ẹ̀mí pé document yẹn kò reflect dénú system yìí.
Exactly.
What you are now trying to tell me is the document is fake.
It's a real fake document because mi ì tiẹ̀ rí traces wọn pé wọ́n sì fowó sí bí báyìí ọ̀ pé wọ́n tiẹ̀ gbowó jáde. Mo wo mi tiẹ̀ rorúkọ wọn. So I'm very surprised tẹ́ẹ̀kan wá pé ẹni yẹn lẹ̀ ń béèrè.
Gbogbo signature yẹn forged signature ni.
Wọ́n forge it. It's a forged signature.
Ẹ mọ nǹkan tó ń yà mí lẹ́nu tí mo ṣe ń béèrè gbogbo question yẹn. This very document, ọ̀rẹ́ mi ó ti gbé document yìí wá bá former manager báǹkì yìí, tó dẹ̀ jẹ́ pé gbà tó gbé wá, gbogbo nǹkan tó wà nínú document yẹn ló wà lórí system yìí. Kò yà yín lẹ́nu ipe ńsìn yìí ẹ̀yin sọ fún mi pé kò sí ń bí báyìí? There should be a game somewhere. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ lè fún mi ní any contact that Mr. Alani?
That is not a big deal. Ẹni tó bá ti sẹ́ńbí is the part and parcel of us. So we know him very well. But from now, just give me a little time. Gbogbo nǹkan tẹ́ ẹ need, I will give it to you. Ẹ mọ̀ wọn, ẹ pè wọn, ẹ rí wọn, kẹfẹ́ invite wọn sí bíbá yìí, wọ́n máa wá.
Ok, ẹ jọ̀ọ́. Hello. O lè believe pé gbogbo document yẹn kò genuine rárá, fake ní everything, because ìgbà tí manager máa cross check everything lórí system wọn sìn yìí, kò sí nǹkan tó jọ. Yes. Àní wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Yà, nǹkan tèmi fúnra mi ń suspect nìyẹn. Manager yẹn ó lọ́wọ́ nínú gbogbo hanky panky game yẹn. Ṣó ti yé? Ó mọ nǹkan tèmi kàn máa ṣe ń sìn. Tí n bá ti kúrò níbí báyìí, màá lọ sí ilé man tó ń sọ ọ̀rọ̀ tá à ń sọ ń pa èyí. So tí n bá ti débi ilé yẹn, màá lọ ṣe àwọn other investigation. So nǹkan tí n bá dẹ̀ bá bọ̀, màá wá jábọ̀ fún ẹ. Ṣó ti yé? Ok, ó ṣe, bye.
Ó ṣìkà tán, ó tẹsẹ̀ mọ́rin, ó ṣe ibi tán kó.
So ẹ ṣe lọ sà.
Ẹ kò yà yín lẹ́nu pé ẹ rí mi.
Kò yẹ kó yà mí lẹ́nu. Ṣé mo wí pé iṣẹ́ agbẹjọ́rò ni mo ń ṣe? Ó dẹ̀ possible kẹ́ ní good things fún mi.
Ẹ lè rí yẹn sọ, but ó yà Adéyanjú. Mo wá rí yín fún nǹkan tó ṣe pàtàkì because mo mọ̀ pé Yorùbá ni yín, Yorùbá lèmi náà. A dẹ̀ gbọ́dọ̀ finú wọn ra wa ni. Lọ́yà Adéyanjú, mo rí pé àṣírí mi ti tú sí ẹ lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kó bá mi bo àṣírí náà.
Ah, madam, àṣírí yín kankan ò tú sí mi lọ́wọ́.
Lọ́ọ̀yà Adéyanjú, àṣírí mi tú. Àṣírí mi ò tú, òun ló lọ sọ́dọ̀ ẹni tí mo ta lé fún. Àṣírí mi ò tú, òun ló lọ sọ́dọ̀ ẹni tí mo ta complain fún. Ó ti mọ everything. But now tí mo wá fún mi wípé kí ló fẹ́ kí n ṣe?
Madam, ṣé lótìtọ́ àti lódodo lẹ gbà wípé ẹ fèrú gbà bùkún?
Kò sí ẹnì kankan tó fèrú gbà bùkún. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé olóògbé tá à ń sọ̀rọ̀ yìí, ọmọ ìyá bàbá kan náà lèmi àti ẹ̀. Ṣorí property àdẹ̀wà tún sọ pé àjọ níní àwa méjèèjì. Ṣorí nígbà tó máa kúnlẹ̀ ṣe property yìí, àdéhùn àwa méjèèjì ni wípé èèyàn kan á lò fúngbà díẹ̀, tí ó bá tún tó time ẹnìkejì á tún gbà. Bó gẹ́gẹ́ bó ṣe mọ ẹ̀gbọ́n mi pé wà greedy nípa ọ̀rọ̀ olówó dé. Nígbà tí property tó bẹ̀rẹ̀ sí ní boom dáadáa, ojú ẹ̀gbọ́n mi wọ̀, kò ṣetán láti ṣíwọ́ fún mi mọ́. Ìgbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀ títí ẹ̀gbọ́n mi gbà ló máa gbé ẹ̀tọ́ tèmi lé mi lọ́wọ́. Ìgbà tí ò ṣetán láti gbé ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, mo dẹ̀ wọ́nà mi láti gba ẹ̀tọ́ mi. Ìyẹn burú jù.
So reason yẹn tẹ́ fi decide láti ṣe nǹkan tẹ́ ṣe.
Mi ṣe anything tó bad. Mo gbẹ̀tọ́ mi ní lọ́ọ̀yà Adéyanjú. Tó bá jẹ́wọ́ náà, wá ṣe jù yẹn lọ, ẹ̀tọ́ mi ni mo gbà.
So, yeah.
Wo lọ́ọ̀yà, má jẹ́ ká fọ̀rọ̀ gùn. Mo ready láti pay off. Mo ṣetán láti fún ẹ ní ₦5 million.
Madam, ẹ ṣì ní sùúrù.
Yes.
Ṣe rí ₦5 million or whatever yìí tẹ́ fẹ́ over mi. Ẹ̀yin ò bá jẹ́ ká ṣe báyìí. Ẹ try láti get lawyer tí ṣe tí tábàdẹ̀ dé court, tẹ́jọ́ bá ti favour yín, máa congrat yín. Simple.
Lọ́ọ̀yà Adéyanjú.
Madam.
Tówó yẹn bá kéré, màá fún ẹ ní ₦10 million.
Oh, madam, ṣe rí, kò sí iye tẹ́lẹ̀ offer mi tí mo lè gbà lọ́wọ́ yín. Ṣe ti yín, torí mi ò ṣetán láti bà loyalty mi jẹ́. It's my pride. Ṣe ti yín, kò ní wù mí gbogbo iṣẹ́ tí mo ṣe ẹ́ kí n dẹ̀ bàjẹ́ lọ́jọ́ kan títorí pride. Ẹ má bínú.
Lọ́ọ̀yà Adéyanjú, mo rí wípé o ṣetán láti cooperate pẹ̀lú mi and mo wá fẹ́ fún ẹ ní 24 hours.
Madam.
I said 24 hours. Tó bá ṣetán láti cooperate pẹ̀lú mi, pè mí sórí mobile mi. But tí o bá ṣetán láti cooperate pẹ̀lú mi, Lọ́ọ̀yà Adéyanjú, ó máa léwu díẹ̀. And if you try anything stupid, máa pa ẹ́ dànù. Màmá jẹ́ kó mọ̀ pé èèyàn ju èèyàn lọ, ẹsẹ̀ dẹ̀ ju ẹsẹ̀ lọ. Good day.
Thank you very much.
Hey guys,
Mama.
ẹ kú iṣẹ́. Mo congratulate gbogbo yín pé well done job. Mo dúpẹ́ pé ẹ ti kọ́kọ́ mú lọ́ọ̀yà bá àwọn ẹ kọ́kọ́ mú yẹn kúrò lọ́nà. Part one nìyẹn. Ṣé wá rí part two tẹ̀ máa gbé ìgbésẹ̀ báyìí ni Bọ́lájí àti ẹ̀, because mo rí pé tí a bá ń Bọ́lájí àti ẹ̀ kúrò lọ́nà, ewu láwà ń bẹ̀. Ó wá ń pẹ́lẹ̀ ó dọ̀ṣẹ́. Ìwà ní ìfẹ́ kí ẹ fi òṣè yíra yín rárá. Tabalẹ̀ tó bá ní ọ̀rọ̀ láti sọ, báwo lẹ ṣe rọ́rọ̀ mi sí?
Yèyé àgbà, with due respect. Nǹkan tèmi máa sọ ni pé pàtọ́rọ̀ ti rí báyìí. Àgọ́ wọn wà lọ́wọ́ ẹ pè wọ́n sórí aago ká mọ ibi tán wà. Táwa bá ti mọ ibi tán wà, wèrè òsì a máa place wọn lára.
Suggestion yẹn wà okay. Alright.
Ẹ wò, nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn, because kò ní dáa kán try kan fail.
Ok, no problem. Ẹ fún mi ìṣẹ́jú kan. Hello, mummy Bọ́lájí.
Hello. Mo ń gbọ́ yín, ìyọkọ mi.
Èmi máa ní ẹ̀ṣẹ̀ wa pàṣà.
Ẹ mo kúkú wà bẹ́ẹ̀ mo rèé o lọ́wọ́ yín o.
Ṣé ẹ bínú sí mi? Ẹ wò, ẹ má bínú, òkè ọ̀nà ìjẹ́ ká rókè bíbá ẹ ṣe mọ̀. Àti pé iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́ náà nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà tá a nídìí yẹn. Mo wá fẹ́ mọ̀ bóyá ẹ wà around àti Bọ́lájí because mo ti get lọ́ọ̀yà tí mo sọ fún yín yẹn, àánú dẹ̀ wà pẹ̀lú mi báyìí.
Òun náà wà nílé, ó wà nílé. Àbúrò ẹ̀ nìkan.
Ok, Bọ́lájí náà wà nílé. That's nice. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Èmi àti lọ́ọ̀yà yẹn máa bọ̀ ń sìn.
Ẹ̀ ń bọ̀ wálé wá bí? A wà lẹ́kùn síbi tá a lọ nílẹ̀ tó la fẹ́ lọ. Ẹ bá ti ń bọ̀, ẹ̀ máa kó oúnjẹ mi wá.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi náà ń ṣe ọkọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tí má ti dé ẹ̀mọ̀ kówó dé ní ẹ̀ṣẹ̀ ti gbọ́.
Àbí ẹ̀yin náà ṣáà ni ẹ̀yin náà lọ kọ̀.
So màá rí yín láìpẹ́ yìí.
Tèmi, ó ti sú mi, ó ti sú mi, mi ò ṣe mọ́. Mo jáwọ́ nínú case yìí. Sórí tí ìwọ gan fúnra rẹ tó bá mọ gravity ọ̀rọ̀ tá à ń sọ nípa ẹ̀ yìí, ìwà ti ní kí n jáwọ́. Mi ò ṣe mọ́. Sórí woman tó ń pè ní Màmá Oríyọmí, òun ló kọ́kọ́ mú case wá sọ́dọ̀ wa. Meanwhile, woman yìí fúnra rẹ̀ ní green snake under the green grass. Ó dẹ̀ ó wà desperate gan, tí ọ̀rẹ́ mi fúnra rẹ̀ dẹ̀ mọ̀ pé woman yẹn wà desperate. Sórí lẹ́yìn investigation tèmi àti ọ̀rẹ́ mi ṣe, I discover yìí pé woman yìí gangan ni eku ẹ̀dá. Ọ̀rẹ́ mi dẹ̀ láti sọ fún woman yìí wípé òun jáwọ́, òun ò ní interest lórí case yẹn mọ́. Tí woman yìí dẹ̀ ń jẹ́ kí ó máa yé bá ń wò wípé is either kó tẹ́wọ́ gbowó tàbí kó gbà kú. Báwo máa tẹ́wọ́ gbà kú? Báwo máa ti kú? Ìyàwó ẹ̀ máa ń sunkún kiri pé wọ́n pa ọkọ òun. Meanwhile, mo mọ ẹni tó ṣe ikú pa ọkọ ẹ̀, mi ò lè sọ. Torí tí n bá sọ síta, case mi á tún bẹ̀rẹ̀. Ẹ̀mí tèmi náà dẹ̀ máa wà nínú ewu. My dear, èmi ò ṣetán àti kú.
Ọkùnrin, ò ní kú. Lágbára Ọlọ́run, ò ní bá wọn púpọ̀ wọ̀wọ̀. Nítorí pé Bíbélì mi jẹ́ kó yé mi wípé àwa kì yóò kú ikú kíkan bí kò ṣe ìyè. Mi ò fẹ́ kó máa bẹ̀rù. Mo dẹ̀ fẹ́ kó nígbàgbọ́ pé Ọlọ́run á fún ẹ ṣe. Mi ì fẹ́ kó withdraw nínú case. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba. Mi ì fẹ́ kó withdraw. Ṣó ti gbọ́?
Ah, my dear, báwo ni mo ṣe jẹ́ sẹ́nu?
Ọkọ mi ló jẹ́ náà.
Ọkọ ẹ̀ ni mo jẹ́. Ó dẹ̀ fẹ́ kí n kú báyìí.
Ọlọ́run ò ní jẹ́ kó kú. Ọlọ́run ò ní jẹ́ kí mi dòkú ọ̀sán gangan.
Ẹ má wàá jẹ́ kí n fẹ̀mí là kú.
Ọkọ mi, lágbára Ọlọ́run, ò ní kú. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ kó jáwọ́ nínú case. O ṣáà mọ bọ́rọ̀ Bọ́lájí àti ìyá ẹ̀ ṣe jẹ́. O ò lẹ́lòmíì o. Lẹ́yìn Ọlọ́run, ìwọ nìkan tún ni the only person tí wọ́n look up to láti yọ wọ́n nínú ìṣòro tó wà nínú ẹ̀. Tó bá wá sọ wípé kò jáwọ́, kò ṣe mọ́, kò sí nǹkan kan mọ́ fún ẹ bí ìgbà tó pa wọ́n sáyé ni. Mi ò fẹ́ kó jáwọ́ rárá àti rárá. Mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run ò ní jẹ́ káburú kan kó ṣẹlẹ̀ sí ẹ. Mo fẹ́ kó rántí òwe àwọn Yorùbá kan tó sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, wọ́n mẹ́ni kejì ẹ̀ kò ṣe fún. Ṣorí kò sí nǹkan tí èèyàn ṣe láyé tó gbé o. Bó jẹ́ rere ló mọ̀ ṣe, wàá ṣe lọ, wàá kẹ́sùn ẹ̀jọ́ kan. Ó dẹ̀ jẹ́ ká náà ló mọ̀ wù, wàá béèrè ẹ̀ níbẹ̀ ẹ̀jọ́ kan. Ǹjẹ́ ìwọ mọ̀ bóyá oore tó bá ṣe fáwọn pípì lọ́jọ́ tòní, bóyá àwọn ọmọ tiwa ló máa jèrè ẹ̀ lọ́jọ́ tọ̀la? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ì fẹ́ ká fi àwọn pípì yìí sílẹ̀. Ìwọ náà ṣáà mọ ewu tó wà nídìí iṣẹ́ yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀. O ò lè wá sọ yí pé igi eléyìí ò dáa, ẹ̀yọ́nú, igi tọ̀hún ò dáa, òyọ́nú, igi wo gan-an ló mọ̀ tó fẹ́ sí ọbẹ̀ jìnnà. Tó bá bẹ̀rù pé case ilé oúnjẹ láyà, ò jáwọ́ ń bẹ̀, case tọ̀hún oúnjẹ láyà, ò withdraw. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi, kí ni nǹkan tó fẹ́ achieve nídìí iṣẹ́ yìí gangan? Ìgbà wo ni wọ́n gan tó fẹ́ máa jèrè iṣẹ́ yìí? Mi ò fẹ́ kó o ṣojú. Mo dẹ̀ fẹ́ kó o nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run wa kò lè fún èèyàn lẹ́mìí èèyàn. Òun ló dá ẹ, òun ló mọ bó ṣe wáyé àti padà sọ́dọ̀ ẹ̀, òun náà ló mọ.
Kò sẹ́ni tó lè pè èèyàn kankan má máa ní belief pé èèyàn kan máa parí, kò sí àbí tọ́lọ́run bá fàṣẹ sí. Mi ò fẹ́ kó bẹ̀rù, akíkanjú ò kì í ṣojo. Mo fẹ́ kó ṣe ọkàn gidi lórí case. Mo dẹ̀ fẹ́ kó nígbàgbọ́ wípé o máa borí lórí case. Ṣó ti gbọ́ jọ tó lọ lọ́wọ́. Ìkúnlẹ̀ ṣàánú àwọn pípọ̀ ràn wọ́n lọ́wọ́ jọ tó lọ lọ́wọ́. Ṣó ti gbọ́?
Hello.
All right. Ẹ mọ́ máa lè kọ́ ọ̀kan ni mi lè gbé fún ọ. Very urgent. All right, all right. Ẹ ṣé gan. Lọ́yà ló ń pè mí lárí ojú. Wọ́n ní káwárí àwọn lọ́fíìsì pé wà very very important and very urgent.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mi náà mọ, wọ́n kọ́ ṣáà ní wà urgent, wà urgent, káwárí àwọn, káwárí àwọn. Ẹ já lọ ìwà àtẹ́gbọ́n àti nǹkan tá à ń ṣe ní.
Ìyẹn máa le díẹ̀ o.
Lórí.
Sísẹ́ náà pè sí ìyẹn ìyá ọkọ mi, màmá ọkọ Oríyọmí. Wọ́n ní ṣàwà ńlé, mo láwà ńlé, wọ́n láwọn ń bọ̀, èmi tí láwà ńlé. So báwo la ṣe wá fẹ́ jáde, wọn ní bá wa. Ẹ òkú jẹ́ ká ní sùúrù, tó bá dẹ̀ dé tá a bá sàn kọ́ta fẹ́ sọ tán, àdéjọ kẹsẹ̀ sọ̀nà. Ó possible kó jẹ́ pé lórí ẹ̀kọ́ tó wà lẹ́yìn náà làwọn náà fẹ́ wá bá wa sọ.
Àbí aká ní wọ́n gbà yẹn, àbí?
Torí mo mọ̀ pé.
Mo rò kéré kan. Eléyìí tí àwọn máa fi débí yẹn, ẹ̀mọ́ mi ò rí ọmọ tó máa fi débí yẹn, àti lọ́dọ̀ lọ́ọ̀yà. Àná possible gan àti sọ̀tà fẹ́ sọ̀tán. Àmọ́ wọ́n sọ pé wà very urgent, very urgent tí mi mọ wọn tó lè jẹ́. Èmi á fẹ́ suggest pé ká sọ̀rọ̀ lọ́ọ̀yà. Kò yín pé tó bá dẹ̀ wà ń bẹ̀, tó bá délé gan tó máa bá wa, àdé pé wọ́n á bá wa lọ́dọ̀ lọ́ọ̀yà.
Bọ́lájí òde Túndé yẹn sọ. Ẹ ok, ká máa lọ. Àti ẹ̀ lè ránṣẹ́ lẹ́yìn ẹnu géètì. Tó bá béèrè wa kán sọ gbọ́dọ̀ lọ́ọ̀yà làwà, tó wọ́n á lè wà lọ́wọ́.
Ẹ jẹ́ n change tèmi. Ẹ má wọra.
Ẹ wọ́n kàn kẹ̀.
Ó wà ní ọmọ ẹ̀ náà wà ní tó pàápàá.
Olórí, tọ́rọ̀ bá ti di báyìí, ibi tí a fẹ́ gbòbí sí, ibi tí wú bẹ́ẹ̀ ni èmi kan máa pe perfect ní ọwọ́ ẹ̀ làwọn jìnnà gbogbo yẹn wà. Wọ́n lè lọ place wọn lára, wọ́n máa ṣọ̀fọ́ lé wọn sí ẹ gbọ́rọ̀ yìí.
Ẹ láti ṣọ́ra. Tó ti yé yín.
Ìyá ewu òsì.
Ọ̀gá ògbọ́dọ̀ fún
Ewu òsì.
Good luck.
Mo trust wọn.
Ìwọ jókòó, ìwọ tẹ̀lé mi.
Good luck.
Olúwa fi fún wa tún fún mi jòkó láyé ẹ̀fọ́ kì í lẹ̀ fọ́ láwo tiwa ni o.
Hello. Alpha. Ah, tí lọ́dọ̀ lọ́ọ̀yà jàre, aṣọ lọ́dọ̀ lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà gan ti pè é, aṣọ lọ́dọ̀ wọn ni.
Eleventis mo ti ń fáyà kí lórí pé mo wá ń ṣiṣẹ́ líbi. Òyìnbó ni mo ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ o.
Ìyára ṣe nǹkan tó ń jarí à.
Ó dà kó burú. Àti ṣe wọn máa ṣe ná. Ah, ìyá mi.
Ojú kan ní gbogbo yẹn.
Àwọn táwọn wá rèé.
Wọ́n wo yàtọ̀ sí yẹn.
Kẹ́wì. Ó dà kó burú mo ti wá.
Yàtọ̀ sí.
Ìyá mi o.
Ṣòtìrí bíbá. Èyí.
Oya oya jẹjẹ.
Ó dà pa wọn ni.
Jẹjẹ ẹrú wọn. Ẹrú wọn.
Bánẹ̀ ẹ̀jẹ̀ kí bánẹ̀ àbáyé ṣe. Yé! Oya.
My dear, báwo ni ṣùgbọ́n everything máa wà okay.
Ó tẹ̀sẹ̀ mọ́rin, ó ṣe dúró, ó ṣojú kókó.
Mo mọ̀ bẹ́ẹ̀, kò ní sí nǹkan kan lágbára Ọlọ́run.
Mo tiẹ̀ bẹ̀rù ọba tó dá wa sáyé. Ìránṣẹ́ ikú pọ̀ láyé, má jẹ́ wọ́n ó jẹ fún mi. Ọ̀rọ̀ mi jẹ́ ó já sí re. Ilé ọlá mi kó má dà oró, ọ̀dẹ̀dẹ̀ ayọ̀ mi kó má dìbàjẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má sálọ. Ẹ má bínú, ẹ má sálọ.
Ẹni tó ní mọ́tò ìlànà ẹni tó pàpọ̀ mọ́tò yìí. Àwọn ò mọ kankan.
Ṣàìdí la ṣàìdí gbọ́. Bàtà máa débi ni mo kàn bá fọganáísà ilẹ̀ tó ti kú sílẹ̀ lẹ̀.
Àwọn tí wọ́n wá wà pẹ̀lú ọkọ tó ní mọ́tò.
Tó tàkàn mọ́ ni pé àwọn ọkùnrin kan ń mú máa kan àti obìnrin kan ṣàkó wọn sínú mọ́tò.
Ẹ lè fẹ́ pè é sí i.
Mo fẹ́ pe Bọ́lájí. Mo ti Hello Bọ́lájí. Ẹ jọ̀ọ́ sà, Bọ́lájí ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo ti kó ti fóònù. Àwọn kidnapper ó ti mú Bọ́lájí àti mọ́mí.
Ẹ máa jẹ́ sí ẹgbẹ́ nìkan bóyá ọlọ́pàá lè máa pàbí ẹ dáhùn náà.
Hello Barrister Adéyanjú. Ẹ wò wọ́n ní àwọn kidnapper wọ́n ti gbé Bọ́lájí àti mọ́mí ẹ lọ.
Ẹ́ mi ò gbọ́ nǹkan tó ń sọ dáadáa.
Wọ́n dẹ̀ sọ fún mi pọ́dọ̀ yín gangan làwọn ń bọ̀. Ah, ẹ má jáde o.
Oh my God! Ibo ni wọ́n wà? Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin máa bọ̀ lọ́fíìsì mi.
Ok.
Ṣó tún ti rí nǹkan báyìí?
Kí ló dé?
Ṣó ti rí nǹkan tí mò ń sọ? Mo dẹ̀ sọ fún ẹ, mo ní máa jáwọ́ nù case yìí. Ibi tọ́rọ̀ gbé dé dúró yìí, ó máa jáwọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní ẹ̀ sìn, wọ́n ti kidnap Bọ́lájí àti màmá ẹ̀.
Ẹ́ ta ló sọ yẹn fún ẹ?
Ṣọlá ló pè mí sìn yìí.
Kó má di ìbànújẹ́. Oyin ayé mi, káráyé má fi kóró sí
Ọlọ́run wá bógun ṣùgbọ́n o.
Jẹ́ ó já sí re.
Wọ́n ti pa fóònù.
God.
Òtítọ́ òtítọ́ ní sùúrù. Wo ó mọ nǹkan tá a máa ṣe báyìí. Ọ̀rọ̀ tí wàá dojú ẹ̀. Àyàfi kò yà àwọn ọlọ́pàá kó make arrangement wọ́n ṣe máa lọ arrest àwọn Oríyọmí àti bank manager. Ó ṣáà ti starting báyìí pé àwọn méjèèjì náà wà ní ọ̀rọ̀ yìí. Ọlọ́run dẹ̀ ti fojú àṣebí o. Ẹ̀hẹ́n, ẹni bá yára lògùn gbòòrò ó yà tètè mọ nǹkan tó máa ṣe. Ah, you know what to do now. Ṣé bí iṣẹ́ ẹ ni èmi kò ṣáà máa kọ́ iṣẹ́ ẹ̀. Kó o tètè mọ bí wàá ṣe pé àwọn ọlọ́pàá kọ́ lè lọ arrest àwọn people kó tó di pé wọ́n wá ṣàwà náà níbí o.
Àkìsà ò dára lọ́rùn ọmọ ènìyàn. Bàbá bọ́ṣọ èérí o kúrò lọ́rùn mi.
Yọkọ mi. Shut up. Ta ni yọkọ ẹ? Ìwọ mọ̀ mi ní yọkọ ẹ. Ṣé ìwọ ti gbàgbé wípé a fẹ́ wá sínú ilé wa gẹ́gẹ́ bí ìyàwó ni? Ṣé ìwọ mọ̀ ìpilẹ̀ṣẹ̀ ọlá ọkọ ẹ? Ìwọ wá dénú ọlá tán. O ò mọ bọ́kọ ẹ ṣe rówó, o ò mọ bọ́lá ṣe dé. Ó wá yẹ wá bẹ̀rẹ̀ sí fẹnu tútù kùtù. Ó bẹ̀rẹ̀ sí jábọ́ káàkiri pé ẹ wọ́n gbógun ọkọ ẹ, wọ́n jókòó lé property ọkọ ẹ, àbí? Èmi ò lẹ́jọ́ bẹ̀rù tó bá dọ̀rùn wà lọ gba property ọkọ.
Yèyé àgbà, ẹ̀yin lẹ́ ń dá wa dúró, mi ò pé ká ti place wọn lára, ẹ jẹ́ káwọn lè máa lọ.
Kí ni ká wá ṣe é sí báyìí? Ṣé kí pàtí dàbí kí tẹ̀lé oníbí ṣe?
Ó yẹ pàǹtí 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 yìí.
Ìgbà tí.
Ẹ ṣọ́ bá pilẹ̀ ẹ̀ ṣàmì.
Ẹ shut up! Ọlọ́run mo ní kọ́. Hello? Hello mọ́mì. Hello. Ẹ bí pé ló sọ̀rọ̀. Ibo lè wà? Ẹ wọ́n ti gbé mọ́mì, wọ́n ti gbé mọ́mì mi àgbẹ̀lú lámì. Wọ́n ní wọ́n kidnap wọn àtẹ̀mọ́ wọn. Irọ́ ni o! Mọ́mì àtẹ̀gbọ́n ẹ. Nígbà wo? Oh my God! Ó wọ́n mọ̀ kan tó máa ṣe fún mi. Ìwọ gbé ọ̀kadà, mo wà lé. Wọ́n máa bá mi lé sìn sí kí èmi àti àjọ lọ sí police station. Ṣó ti gbọ́? Ẹ mú bọ̀, mo bọ̀ yẹn gbọ́.
Ṣé mo bá ṣe máa ṣe ń sì bí pé ìwọ lọ bá sísá lé, jẹ́ kí èmi tètè lọ sọ́dọ̀ Barrister Bọ́lájí tó ló sọ pé òun fẹ́ jáde.
Ẹ má pẹ̀ ẹ sì má lọ, ẹ má lọ o.
Mi ní pẹ́, mi ní pẹ́.
Ó ṣìkà tán, ó tẹsẹ̀ mọ́rin, ó ṣe ibi tán, ó ṣojú kò.
Ọpọlọ ò lè tán, a máa pọ̀ sí ni.
Mọ́mí, rárá rárá, ẹ bẹ́ẹ̀ ni.
Mo bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ orí tó pé ni kò sọ fún mi, o ti gbọ́.
Kò fẹ́ bẹ́yìn náà ni mi sọ̀rọ̀. Mo fẹ́ bẹ́yìn pé ẹjọ́ tó lọ náà, tó bá jẹ́ pé dáàdì ló ṣẹ̀yìn ni, ẹjọ́ tó lọ ẹ dáríjì wọn, ẹ kò tí ẹ spare life àwa, ẹjọ́ tó lọ náà.
Tó o bẹ́ẹ̀ bá Wọ̀ sílẹ̀.
Ah, mọ́mí, mọ́mí.
Ẹ ìbò tẹ́lẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àbóyá òde bolo ti wá pure water ní Mr Biggs bolo ti ṣẹlẹ̀.
Ẹ̀dùn observation ó tiẹ̀ ti wá dáa báyìí. Ṣẹ̀pọ̀ ojú àwọn ọ̀dọ̀ ti pé sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n á ní ẹ̀yin ẹni sùúrù ẹ̀rọ ju ẹ̀rí pẹ́ kú jẹ gbọ́ díẹ̀ náà ló kù. Ṣé mo fẹ́ sọ kọ́kọ́? Ṣé ẹ̀gbọ́n àdúgbò quiet kan? Ṣé wọ́n á gbọ́ àpò àìgbọ́n? Wọ́n lè máa fi pé kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn. Bóyá kẹ́ wo ṣáà nígbà tó máa di tí àlùfẹ́ lára.
Ẹ̀yin wọn lọ́rùn.
Yèyé àgbà.
Ẹ jọ̀ọ́ máa. Mọ́mí à. Everybody hands up. Hands up. Gbogbo yẹn ká wọn yín sókè.
Tí a bá rẹ́nikẹ́ni tó bá gbé ọwọ́ tàbí tó bá gbé ẹsẹ̀, máa ń yìn ìbọn dànù.
Ìyá Oríyọmí,
Ẹ̀gbọ́n mi.
má bínú àbúrò mi, ó bá lè dání o. Mo dẹ̀ gbà ládùúrà sí Ọlọ́run ọba pé gbogbo àdáwọ́lé wa máa yọrí sí rere.
Àmín.
Wọ́n kú mọ̀ pé gbogbo bí mo ṣe ń dùn látijọ́ yìí tó kù díẹ̀ káàtó kò dùn mọ́ wọ̀ náà nú gẹ́gẹ́ bí àbúrò mi. Mo màdúrà tí wọ́n náà ń ṣe lé mi lórí. Mo mọ àwẹ̀ tó ń gbà, mo mọ sàrà tó ń ṣe lórí pé kí n lè lálùyọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ń jọ aláyé ti dáyé náà ni mo ti mọ̀ pé wọ́n ní bí èèyàn bá ń ṣe yá àlá o, kó máa fi yá àyà sẹ́nu. Wọ́n dẹ̀ tún jẹ́ ó yé mi láwọn onílàákàyè pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fúnra ẹ̀ látòkè wá rán ẹ̀dá lọ́wọ́. Ẹ̀dá lọ́lọ́run rán sí ẹ̀dá. Èèyàn ló máa rán sí èèyàn. Tọ́lọ́run bá ti wá rán èèyàn sí èèyàn, gbogbo eré téèyàn bá ti fi etí gbọ́, Ọlọ́run jẹ́ ká fojú wa rí.
Àmín, àmín.
Ládùúgbò bí mo ṣe ń sá kiri látijọ́ yìí, ilé ni mo wá jókòó. Lọ́kàn wá déédéé fi business kan lọ mi. Wọ́n ní wọ́n fẹ́ gbé contract granite fún mi.
Hey, that's nice.
Granite tá à ń wí yìí, bóyá o ò mọ bó ṣe tó. Ó mọ ẹ̀gbọ́n wa kan tá à ń pè ní Adé Olókùúta,
Ẹ mo mọ̀ wọ́n.
Àjáǹtìjò. Business kan tó ń ṣe ni kò náwó míì ju owó granite lọ. Business tó ń ṣe ni táwọn ayé rò pé bóyá ó fi nǹkan tẹ́ǹdì ó ṣe tó fi náwó káàkiri àgbáyé. Granite táwa ń sọ ìkan wa fẹ́ sọ mí di sole distributor. Èmi ni màá máa distribute gbogbo ẹ̀dá tó bá ń ta granite ní gbogbo ilẹ̀ Yorùbá, látÈkó lọ dábẹ́kúta, Ìbàdàn, Ọ̀yọ́, Ìlọrin, Ògbómọ̀ṣọ́, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé màá máa ta fún wọn, àwọn náà túnṣe máa tún ta.
Bọ̀dá mi, ẹ jẹ́ lérò pé òwò granite yẹn ó lówó lórí dáadáa?
Ọlọ́run o, ọlọ́pàá o, owó tabuwa ni.
Kábíyèsí.
Kìnìún kan wá bàjá ò jẹ́, ọ̀pọ̀rọ̀ bẹyìn ajá jẹ́, àìsí owó lọ́wọ́ bàbá àjáyà. Wọn ní kí n lọ wá owó wá. Bó ṣe máa bá mi wá owó yìí ní gbogbo ọ̀nà kọ́nà, ìyẹn ló jẹ́ wá bẹ́ẹ̀ wà búrò mi.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé àsìkò tá a wà yìí, owó pọ̀ lọ́wọ́ èmi náà púpọ̀. Owó tá à ń sọ yìí á tó bí èlò?
Tí n bá rí bíi ₦2.5 million.
2.5 million. Bó láti fẹ́ rí yẹn, bọ̀dá mi?
Àìná ò sùn, ọ̀nà wà tá a ṣe. Mo mọ̀ pé wọ́n náà ń struggle ni, mo mọ̀ pé òun gbìyànjú ni, ológun mọ̀ struggle ni. Àmọ́ èèyàn ò ní ná kọ́lé kó fọwọ́ kó mi. Two plot of land tó wà ní Àjàó Estate tó jẹ́lẹ̀ bàbá wa tí wọ́n ní ká má tà látijọ́ yìí, ó ṣe jẹ́ kémi àti ẹ̀ pẹnu pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, ká jẹ́ kó yé gbogbo ẹbí pé ẹ jẹ́ ata. Ohun téèyàn ní náà ló fi ń wá ohun tí ò ní. Ọmọ ìyá ni wá. Wọ́n ní gbẹ̀dẹ̀ bí ogún ìyá òsì, wọ́n ní ogun bàbá máa roni lára. Ogun bàbá tí wá ṣe fẹ́ ro wá lára nígbà tá a jù méjì náà lọ lọ́wọ́ bàbá wa. Tèmi àti ẹ bá ti jọ agree pé a fẹ́ tà, ẹnu ká lọ bá àwọn ẹbí ni. It's a matter of tá a bá tiẹ̀ wá tà tán. Èyí tó jẹ́ ṣé àtàwọn ẹbí ṣe bá fún wọn, wàá gba ṣé àtiẹ̀, má gbá tèmi. Oníkálukú á dẹ̀ fi ṣe nǹkan rí. Mo gbà á ládùúrà irú business tí ẹyẹ náà á lè boom dáadáa. Ẹbí náà tó bá fẹ́ fowó tí ẹ ṣe nǹkan kó fi ṣe nǹkan. N tó gbé mi wá nìyẹn.
Bọ̀dá mi, ẹ dẹ̀ lérò pé tá a bá ta ilẹ̀ yẹn kò ní níjà dání?
Nígbà tá a bá ti yọta lẹ́yìn, a máa lọ bá gbogbo ẹbí ni, gbogbo family la máa lọ bá ń sìn pé ókè o, àwa ọmọ bàbá ti agree pé a fẹ́ ta ilẹ̀ yìí. Nǹkan ń retí nìyẹn.
Tẹnu tí wàá bá ti kó ti tán.
Tó bá jẹ́ pé ọ̀nà kẹ́ lè ṣàṣeyọrí kí gbogbo nǹkan tẹ̀ ń fẹ́ kó dẹ̀ tẹ̀ yín lọ́wọ́, ẹ ta.
Ah, ṣe àbúrò ṣe àbúrò mi, torí ẹ̀ mo ṣe ní kí n wá báyìí.
Ẹ̀gbọ́n mi, ó mà yà mí lẹ́nu kẹ́. Ìgbà tí wọ́n lára láti báǹkì wípé owó kan wọ àkáǹtì mi, mo ní owó kí tún nígbà tí màá wẹ́n tó send owó yẹn, ó bá jẹ́ ẹ̀yìn mo ní owó kí lẹ tún send sí mi. Ṣé bí ẹ ti ṣètò mi nípa orí ilẹ̀ tata, kí ló dé tún send owó mi sí mi?
Bí wọ́n ṣe ń bi mí nìyẹn, màmá Oríyọmí. Yorùbá ní yìnyín kẹ́ni ṣe mí. Ẹni tó bá dúpẹ́ orí àná kò fẹ́ gbà mí. Ṣé rí owó tí mo san sí àkáǹtì ẹ̀, kì í ṣe pé mo ṣí owó san. Ìwọ ò mọ iye ohun tí wọ́n ṣe fún mi. Níjọ́ kìíní àná tí mo wá bá ẹ, mo ní jẹ́ kémi àti ẹ̀ka pẹnu pọ̀ ká sọ fún gbogbo mọ̀lẹ́bí pé ó ti yá ká ta ilẹ̀. Tó o bá gbà pẹ̀lú mi níjọ́ náà, ó ṣeé ṣe kí ọlá tó dé yìí kó má ìdè bọ̀. Ọlá pé wọ́n gbà pẹ̀lú mi ló jẹ́ kó easy láàárín àwọn mọ̀lẹ́bí àtàlà. Ọlá pé o fokùn ohun kan náà gbà pẹ̀lú mi ló jẹ́ ká tètè ríta. Ọlá pé olónú kan pẹ̀lú mi ló jẹ́ ká rérè níbẹ̀. Lóòótọ́ nígbà tá a tálẹ̀, oníkálukú ti gbẹ̀tọ́ ẹ̀, mo gbà tèmi, mo gbà tèmi.
Bẹ́ẹ̀
Sórí business àkọ́kọ́ tí mo kọ́ fi ṣe nínú èrè tí mo rí ni mo wá wò pé wọ́n ní bẹ́ẹ̀ ló bá dúpẹ́ orí àná, ó di dandan kó rí mi gbà. Ni mo ṣe ní kí n rọra yọ yẹn ni mo fi fi sákàǹtì. Èmi náà realize pé nígbà tí mo ń sọ fún ẹ lórí fóònù kò yé ẹ, mi ì ṣòwò sàn ẹ, mo kàn dídì fún ẹ níyẹn ni mo fi dúpẹ́ oore tó ṣe fún mi.
kò yé mi. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, ojú ò ní tì yín, ẹ wá ní tẹ́ iṣu wá níyàwó o. Ọlá náà tó wá lọ sókè kò ní lọlẹ̀ mọ́ láéláé. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú ọgbọ́n ṣe.
Owó òdùn lápò ẹnìkan, bọ́lá ń ṣe wá ṣe tèmi yìí, Ọlọ́run á ṣe tìyẹn náà, á ṣe tàwọn àbúrò àti tàwọn ẹ̀gbọ́n, Ọlọ́run á ṣe dáadáa.
Àmín, àmín, àmín. Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni.
Ṣé mo ní tí ń dùn mí ni? Mo ń gbọ́ tó ń sọ náà. Ṣé bí tí àkókò fi gbéyàwó ọ̀rọ̀ ó rẹ̀ má sọ̀rọ̀?
Bọ̀dá mi, ẹ̀gbọ́n, ṣé ẹ fẹ́ kí n wá sí ìbàyìí mọ́ ni àbí wá ẹ̀tẹ̀ fi ń ṣe báyìí gan pàápàá?
Tó bá ń wù wá, tó bá ń wù má wá.
Èmi tí ẹ máa wá ẹ̀rí bíi tìmí sí, ṣó ti yé yín, ẹ̀rí bíi tìmí sí o. Tẹ́mi ṣàwárí yín fún ọ̀rọ̀ bójú òṣè ní tìmí àti ẹ̀yin òní mo wá rí yín fún. Ní wọn kó mo ṣàlàyé fún yín ní orí aago nígbà tí mo pè yín. Mo ní president ẹgbẹ́ wa, mo ní bàbá ẹ̀ kú. Mo sọ fún yín pé wọ́n máa ṣe gbogbo ìparí òkú yẹn, gbogbo nǹkan tá máa rà àti afẹ́raṣọ, afẹ́ra gbogbo, afẹ́ra nǹkan. Mo ṣáà máa nídìí 250,000. But 250,000 tá à ń sọ yìí kì í ṣe pé bóyá mo ní kẹ́ fún mi, mo ní kẹ́ yá mi ni. Tó bá tó bí 2 weeks after party yẹn, màá rí owó yẹn dá padà fún yín. Mo ní kí wọ́n bá yín sọ.
Ìyá Oríyọmí,
Bọ̀dá mi,
mi ò lérò pé o gbádùn. Ṣé o máa ń fi ọ̀rọ̀ lọ́rùn ẹ kó tó máa sọ àbí kó tó máa wù níwà? I am very sure pé tí Oríyọmí ọmọ ẹ gangan tó bá gbọ́ ilé ayọ̀ kìí sí ẹ bó ṣe jẹ́jẹ́ ẹ. Ó lórí tó ń rò ní. Àkọ́kọ́ náà, ìjọ wo ló ìwà gbowó lọ́wọ́ mi last inú lẹ́yìn tí mò ń kí ẹ nílò pé mi ò fún ẹ lówó mọ́, àti ẹ̀wá gbọ́ yẹn ló fẹ́ fi ṣe business. This time around ó wá wá ó fẹ́ fowó ṣe ẹgbẹ́ kí ni pé social club, ẹgbẹ́ party, ẹgbẹ́ kí ni ọkọ ó ṣe, ẹgbẹ́ àwa ara wa, ẹgbẹ́ ta ló máa mú mi ní kí n máa fún ẹ lówó lé lórí. Alright, èmi ò ní owó kankan, mi ò ní owó. Jẹ̀díjẹ̀dí kan ò lè gba owó tó wà lọ́wọ́ mi nínú ilé yìí. Etí ń dùn ẹ́ ni mo ṣáà ń sọ létí ẹ, mo ṣe ń invest owó lórí ọ̀rọ̀ kòkó kan ni tí mo sọ fún ẹ láìmọye ìgbà. Ó lè mọ̀ pé owó tí mo ní ìdí pọ̀, owó yẹn lè ní kójọ o, owó yẹn ni mò ń kójọ o. Kọ́pọ̀ kó kúrò ní 250 kó fẹ́ gba ₦1,000 only, common 1,000 mi ò ní láti fún ẹ nítorí pé èmi invest owó mi ni, èmi ò ṣàpà bíi tiẹ̀ tó ń wà bí arogún. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe wá ń gba owó lọ́wọ́ mi ní gbogbo ìgbà ní mọ̀lẹ́bí tó kù ń gbowó ni, ṣé ẹlẹ́bí ò ti ní gbà? Aláìnírò yìí.
bọ̀dá mi, ẹ wò, ẹ má ṣàgbàbẹ̀ ní o, ẹ máa wá owó yẹn fún èmi o. Torí bójú bá tì mí, ojú tì yín, ìyẹn ni mo fẹ́ kẹ́ mọ̀.
Mo ní mò ń sọ fún ẹ pé gbogbo owó tó wà lọ́wọ́ mi mo ti invest ẹ̀ lórí ọ̀rọ̀ kòkó.
Ọ̀túnla ọlọ́túnla ni mò ń kó gbogbo, even mo yìí nídìí owó tí mò ń wá sí, tí mò ń kó gbogbo ẹ̀ lọ. Ọ̀túnla mo fẹ́ lò.
Ṣé ẹ ètò ẹgbẹ́ lọ 250,000 tẹ́lẹ̀ yọ fún mi lára owó gbogbo tẹ́ sọ pé fẹ́ lọ fi kó kòkó yìí?
Ìtì ẹ̀ bá wa kó yẹn lọ, o lè rí kọ́bọ̀ gbà lọ́wọ́ èmi mọ́. O jáde kó owó tiẹ̀ síwájú.
Ẹ wo bọ̀dá mi, èmi ò láìpẹ́ ṣe máa ń mú gbogbo kọ̀kọ̀kọ̀kọ̀, èmi ò like ẹ̀ o. Èmi ò like ẹ̀ o.
Èmi mú nǹkan gbogbo.
Bẹ́ẹ̀ ni ẹ mú kọ̀kọ̀kọ̀kọ̀ náà. Kí la gbé kí lẹ jù? Ẹ sọ pé mo burú, ẹ bẹ̀rẹ̀ sí sọ pé àǹsáàmì tí ò yé mi, ẹ bẹ̀rẹ̀ sí.
Ṣé o síìkì báyìí ọmọ yìí?
Bọ̀dá mi, mi ò sí.
Ó dẹ̀ ń kó rẹ̀ o.
Bọ̀dá mi, ẹ máa fún mi lówó yẹn, èmi mọ̀ o.
Báwo mo ṣe máa rí dókítà yìí o?
Ẹ máa fún èmi lówó o.
Ní sùúrù máa.
Ah ah, hey, àwọn èèyàn máa burú o, but ẹ̀gbọ́n yẹn burú ṣá.
Kì í ṣe kó burú nìkan, ó tún dájú. Wọ́n tó wá tiẹ̀ wá dùn mí jù ní wípé ẹ̀gbọ́n mi wá ń lanu gbàgà, ń sọ wípé bó bá yẹ kó gbogbo family yòókù ṣe wá ń gba owó nìyẹn, kí ló máa kù lọ́wọ́ òun ní property àwa méjèèjì? Property àwa méjèèjì tó yẹ pé ilẹ̀ tí bàbá wa fi sílẹ̀ fáwa méjèèjì, òun ló tà ló fi jẹ́ èèyàn. Tó bá yẹ pé lọ́jọ́ náà lọ́hùn-ún èmi ò bá gbà láyè láti ta property náà, bó ló máa wà lọ́jọ́ èní.
But now, kí lẹ wá fẹ́ kí n ṣe é sìn?
Fine, ti fẹ́ gbọ́ngàn nìyẹn. Now, going to business. Mo fẹ́ kí property yẹn, àti ilé ni o, àti company ni o, mo fẹ́ kí méjèèjì jẹ́ tèmi nìkan ṣoṣo.
Nǹkan tí ẹ̀ ń sọ fún mi sì ni pé gbogbo properties ẹ̀ kó di tiyín nìkan ṣoṣo. Yíyan ṣe nǹkan tó le rárá. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó nǹkan tá à ń lọ àdàbẹ̀. Ṣe rí ti ẹ̀gbọ́n yín, ìyàwó pẹ̀lú ọmọ ẹ̀, proper arrangement wà fún yẹn. Ẹ ṣe wá rí táwọn properties tó kù, mo need àwọn documents tó ní nǹkan ṣe pẹ̀lú gbogbo wọn. As a bank manager, irú ọ̀dọ̀ tèmi ń sìn, ó easy fún mi láti arrange àwọn documents ẹ̀ kí n sọ pé wá yáwó lọ́dọ̀ mi. Má dẹ̀ fi àwọn documents ẹ̀ máa fi back ẹ̀ up. Kò lè win me now.
Like, okay,
Like C of O, survey plans, pẹ̀lú àwọn documents tó ní nǹkan ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí.
signature ńkọ́?
Ṣe nípa yẹn, mo ní àwọn sharp biro shooters lọ́wọ́ tó yẹ pé tó bá gbé signature yẹn báyìí, ẹ tiẹ̀ lè doubt bóyá òun kọ́ ló sign ẹ̀. So ìyẹn ò ṣe problem rárá, ìyẹn ò béwu dé rárá. So nǹkan tí mo need ni àwọn documents yẹn.
Sure.
Oh,
Ènìyàn méjì kọ́lé tìra wọn, àrà ni ó fi ilẹ̀ hàn.
Tíṣẹ́ ìbá ṣe tó bá yí náà.
Kì í jẹ́ ti bàbá tọmọ kó má tiẹ̀ láàlà.
ó dàbí pé ṣì ń doubt mi.
Àjọ ní a máa di wàhálà bá ò bá tètè pín kíá.
Ẹ wò, eléyìí tó le jù yẹn gan à ń ṣe ọmọ tuntun kan là kọ́ pa àjẹ́.
Nǹkan mi ni ó sàn ju nǹkan wa lèyí o. Ìwọ̀fà dáwọ́jọ yá ìyà ní jẹ. Tiwa ni o, tiwa ni o, tiwa ni.
So madam, ó máa wà heartless gan. I see. Abájọ tó lè sọ̀rọ̀ látẹ̀kan. Ẹ̀yin family Arígbábuwó. Gbogbo properties yín tí wọ́n ti gbà, máa make sure pé wọ́n dá padà fún yín. Ṣé ti gbọ́? Mo kí fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe. Ṣé gbọ́? Irú la máa ń fẹ́ láwùjọ. Irú ilẹ̀ lè bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́. Ẹ ṣé gan. Sergeant Sule. Sir. Ẹ lọ prepare case file woman yẹn. Kẹrì file sí mi. Kí lè mí ní tiẹ̀ kó lè lọ sí court ní ọjọ́ Monday.
Ohun àfiṣẹ̀wọ̀n, ohun àfiṣẹ̀wọ̀n. Inú ni bí ni kókó tí mo wá wò. Àjùmọ̀ bí ò tiẹ̀ kan ṣàánú rárá. Ẹ̀kúnlé lọ́ta wà inú ilé la ṣe ní ń gbé o. Ohun àfiṣẹ̀wọ̀n, ohun àfiṣẹ̀wọ̀n. Inú ni bí ni kò kán ta ìmọ̀ wá o. Àjùmọ̀ bí ò tiẹ̀ kan ṣàánú rárá. Ẹ̀kúnlé lọ́ta wà inú ilé la ṣe ní ń gbé o. Àṣeni nílé,
Ó pọ̀ jù sódì.
àṣeni nílé.
Ó pọ̀ jù sódì.
Orí tètè kò ní yọ ilẹ̀ ń yọ. Ogun ilé níta ni fún tòde. Ogun òde fẹ̀jú kankan ẹ gbà mí o. Ohun àfiṣẹ̀wọ̀n, ohun àfiṣẹ̀wọ̀n. Inú ni bí ni
Kókó tí mo wá wò.
àjùmọ̀ bí ò tiẹ̀ kan ṣàánú rárá. Ẹ̀kúnlé lọ́ta wà inú ilé la ṣe ní ń gbé o. Kòkòrò ń jẹ̀fọ́.
Aráyé ò rí.
Ewé ẹ̀fọ́ bàjẹ́ tán wọ́n dà sáàtàn. Orí àtàn yẹn gangan ni kí tún ti rúwé. Òkúta tán kọ sílẹ̀ di pàtàkì igun ilé.
Fi ṣẹ̀wọ̀n